Tẹ́ bá screenshot comment mùsùlùmí mi, ẹ̀yin gan mọ̀ pé sẹ́sìn àlàáfíà là ń sìn sá. Tẹ̀sí ní Kùránì kan náà là ń lò, ẹni káìdá tó kan náà là ń lò. Èèyàn fààyè, èèyàn olórí ẹ̀sìn, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ sinmi jàgídíjàgan pẹ̀lẹ́ lẹ́sìn mi, ẹ jẹ́ àkójú mẹ́sìn wa, ẹ ṣàtúnṣe lórí ẹ̀sìn Islam. Àwọn nǹkan kan ti mẹ́hẹ, àwọn àléébù ti bọ́ pọ̀lọpọ̀ nǹkan nínú Islam. Ẹ sì kọjú mọ́, ó ṣàǹfààní ju kẹ́ ẹ máa dọ̀tí Bíbélì lọ, ó ṣàǹfààní ju kẹ́ ẹ máa dọ̀tí aláwo kan lọ, ó ṣàǹfààní ju kẹ́ ẹ pé kọ́lọ́wọ́ pa náà adébọ̀ rẹ. Iná adébọ̀ tẹ́ ti ń sọ látàyè ànábì tọ́lọ́wọ́ parí sallallahu alaihi wasallam, ṣé nìsín ni ó wàá parí? Ẹ fẹ́ sun transformer náà ni.
Owó ha mo ṣe ṣe jọ́ra nù, mo ní ha owó ilé ọba lówó yọkẹ́ ìsọlọ́wọ́ yìí wà lọ́wọ́ kí ni tí wọ́n yọkẹ́ ìsọlọ́wọ́ wọ́n tó gbé aṣọ 100,000 dání, ọmọ àgbà aṣọ yóò ju 100,000 lọ. Ọwọ́ à ń pè aṣọ òun ní kíni 500,000. Ọwọ́ à fẹ́ pè torí kò ní tajà, ọwọ́ ní wàláì tàláì sọ́ọ̀lù láì lẹ́sí láì láì láwa èyí tí wọ́n rà á ní. Sọ ọkọ̀jú sọ́lọ́hún.
Olùkàfàrà.
Sọ ọkọ̀jú sí nígbà tó ń sọ báwọn sọlọ wọ́n mọ̀ kọ́lọ́ ń bẹ wájú rẹ̀ ló kúrọ́. Tó ń búra ẹrú búra tó ń búra ni. Ṣé Ọlọ́run bẹ wájú rẹ̀ ló ń búra tó ń búra ni? Ọlọ́run ò lè sọ fọlọ́run bẹ wájú rẹ̀.
Ẹ tó wá wo bí à ń pa nǹkan láró, kọ́ ọ sọ ọ̀rọ̀ tí gbogbo ayé mọ̀ wípé ń tọ́ sọ rèé, ibi tó o sì ń lọ rèé, o tún wá fẹ́ yí i padà, o tún wá kó sínú rẹ̀. Nítorí kan dákẹ́. Má kó tún tún rẹ̀ ṣe, èyí tó ti filẹ̀ wọn ti sọ pé àsìkò tó ń sọ ni àsìkò tí wọn náà ti máa bí ọ̀n lọ ni. Ayé náà ti máa gbé à kì í máa bí tí ń lọ ń gbà náà ni. Ń wá nẹ́tíwọ̀kì ni, àwọn ẹlẹ́sìn tó ti rí o ti tàrájà tàrájà ló yẹ kó o pé àti tàrájà gba ẹ̀ mọ́kánu. Ló yẹ kó o wínú, àmọ́ pé etí wọn ti ń wíre, ètùmọ̀ ti ń wíre, èyí tó tún lọ wíwùn gan, òun tó kó sínú ẹ̀ torí wípé ẹni tí wọ́n béèrè dájú ẹ̀sìn lọ́wọ́ rẹ̀ ọ̀gbọ́dọ̀ wúrẹ́. Èyí wọn bá sẹ̀rí àmú, èmi ò tún tún sí wọn. Ẹ̀yà bá.
Gbogbo ẹ̀yin àfa àtẹ̀sẹ̀rú wá sí yẹn tẹ́ ẹ̀ jáde padà pé ìsọkúsọ lẹ́sọ Ọlọ́run ó bí láyé àtàlùkìyàmù. Jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa sàṣà àwọn ọmọ gómìnà ni o. Ẹ sàṣì àwọn ọmọ mínísítà ni o. Ẹ sàṣì àwọn ọmọ kọmíṣánná ni o. Ẹ̀yin àfa nígbà tẹ ẹ bá sàṣì wọn torí wọn bá yí tán, wọ́n wá dá àwọn ọmọ yẹn padà sọ́dọ̀ yẹn wàá fẹ́ wọn. Olórí ibú làáfà tó bá wí bẹ́ẹ̀ tí ò jáde padà pé njọ́ tó wù ú ya wèrè. Ẹ̀yin lẹ báyé gbogbo àwọn ọmọ lọ, ẹ báyé àwọn ọmọ kéńjẹ, ẹ báyé àwọn jọ̀mọ́ jẹ́, kálukú ọmọ náà mọ́. Àwọn èèyàn ń sáré ayé, wọ́n ń sáré owó, kò sí mọ́nì, kò sí bẹ̀rù ọlọ́, ayé wọn bàjẹ́, àfọ onítùmọ̀, àfọ adẹni yẹ̀yẹ́. Báwa máa wò pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ mo dé gọ̀bì wáyé ní dé gọ̀bì. Ṣẹ́rí àwọn àfa àdẹ́sọ́wọ́ wáyé, ṣé ẹ̀ mọ̀ báwa là ń ba ayé jẹ́ ni? Wàláhi azim, ibi ayé bàjẹ́ dé lẹ́nu, àwọn àfa àlà bàjẹ́. Níjọ́ tá àfa bá lálàáfíà lálàáfíà.
Ẹ lè rí parẹ́. Ṣé ẹni tí bá ń ṣèbàjẹ́ lẹ́ẹ̀ máa yọ? Ẹ owó àdáyá tẹ̀ ń gbà. Jálà bí mi sí gbogbo ẹ̀rẹ́ ń pẹ́rẹ́ ní.
Aṣọ owó ẹran àrí.
Aṣọ owó ẹran àrí. Nígbà tí wọ́n bá fún wa ní aṣọ ara mi, ǹjẹ́ kówó wa fún wa padà? Kí nìyẹn náà? Jálà bí mi.
Wàláhì. Àṣírí yín ti tú.
Ṣé ẹ rí ẹ̀yin ọ̀dọ́? Òun ni kí ẹ múra sí tẹ̀sẹ̀.
Allah.
Ẹ má rìnrìn kùnrin bí wọ́n ti wà iṣẹ́. Kò sí bàbá ẹ tó lè sọ pé mo gbọ́ òun rí.
Alhamdulillah.
Jáde síta tí bá gbọ́ rí. Ó dàbí wọ́n jẹ́ 15. Wọ́n sọ. Ọmọ tí ń bá rán ní pààtì èèyàn rí.
Nínú ọmọ.
Nínú ọmọ láyé. Ọmọ ìyá rẹ̀ kó tún náà sí ìlú.
Kí láì ṣe?
Ókè ẹ̀yin tẹ̀ ń bú wa. Ṣèbí ọmọ kan lẹ́yìn rán ní bú ẹ tó ká tó gun mímbà yìí.
Jẹ́.
Wo máàmù tó gùn tó.
Bẹ́ẹ̀ni.
Ó sì pe ààrẹ sálábí.
Ó wá ní lọ́ọ̀yà Kùránì kan lórí mímbàrí.
Ìlú pín. Ìlú pín. Nínú ìdí méjì irú rẹ ló fẹ́ sọ̀rọ̀ sẹ́mi.
Allah.
Ọlọ́run ló yá àlùbáríkà tó bí owó tó bí rẹ̀.
Illallah.
Wọ́n ta ni.
Illallah.
Owó tó ti ń sì bọ̀ tó ti ń sì sọ bọ̀ wá ni.
Bẹ́ẹ̀ni.
Ọdún mélòó tó gorí oyè tó ti ń sì ọ̀rọ̀ sọ. O ti ń sì ayé ṣe. O ti ń sì lútẹ̀. Gbogbo àkáǹtì mọ́sálásí lọ fi gbowó sẹ́kọ̀ọ́ tiẹ̀.
Allah.
Kí ni tó ń ṣe yẹn? Jálàbí ni.
La ilaha illallah.
Ó lọ ní àkáǹtì ní fọ̀. Ó lè ní ẹ̀yìn yẹn, ó lè ní ẹ́. Ìwọ máa mú gbó yìí.
La ilaha
Gbogbo ẹ̀yin dá kírun lẹ́yìn ẹ̀ nírú.
Allah.
Igbó.
La ilaha illallah fi yawmil jumu'ah.
Màmá ọba sì kìlọ̀ fún ọ gbọ́.
Yóò ká ayàtì lórí mímbà yìí àfọwọ́ lọ́rọ̀.
Àfọwọ́ lọ́rọ̀. Ó máa ṣe bí àwọn ọmọ ẹ̀yìn ọmọ mọ́tò. Tá ń jẹ́ kù fún ọ. Fọ́tò òun náà fi yọ oríire rẹ̀ gbé jáde kárì.
La ilaha.
Ṣèbí òkú àá tó bí àwa làwa ń sọ yìí.
Alhamdulillah.
Àwa ń gbé kalẹ̀ yìí.
Alhamdulillah.
Tí n bá sí ọ̀rọ̀ sọ́ńdọ̀ kan, ó máa yẹ jọ́ tí wọ́n ti sì sọ. Àtẹ̀yìn tẹ́ ẹ kù bẹ́ẹ̀. Àtẹ̀yìn tẹ́ ẹ kù bẹ́ẹ̀.
Èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ lórí fídíò tá a jọ wò tán yìí. Ọ̀rọ̀ díẹ̀ náà mo ní. Tí wọ́n bá sọ pé tópin ayé bá dé, mo ṣe gba àdíìtì tó sọ bẹ́ẹ̀ gbọ́ ni pé tópin ayé bá dé, ọmọ ìyá àtọmọ ìyá ó dọ̀tá. Ìlú kan máa dìde sílùú kejì, àfọ́ ọmọ dìde sọmọ kéwú, ọmọ kéwú ọmọ sọ̀rọ̀ sáàfà rẹ̀. Mo ṣe gbà ní. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ fojú kọ̀kọ̀ wò lótìtọ́ àti lódodo. Ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ yẹn látòrí bàbá wa Alimiskin Shehu Farouk Oníkíjìpá. Sẹ́rí àkọ́kọ́ ẹni akọ́ńkà tó gbé kà tinú ẹ̀mẹ́ mẹ́tọ̀ fẹ́ ṣe ni o. Ọ̀rọ̀ yìí lè rí bákan lójú rẹ o. Èmi ò ní fáǹsì nínú wọn o. Ìní ẹni tí wọ́n bá ní ta ló lólùfẹ́ rẹ̀ tẹ́ ẹ jọ mọ́ra yín tẹ́ ẹ jọ ń ṣe, bàbá Buhari ọmọ Musa ni nínú àwọn afá tó jẹ́ top top, Buhari ọmọ Musa ni. Ní lè fi bàbá ṣeré, mo fẹ́ràn wọn. Wọ́n yìí sáfà mi o. Mo ò pé wá gbà nǹkan rí lẹ́yìn kí wọ́n pè mí lórí fóònù tí wọ́n bá rí nǹkan kan nípa mi kí wọ́n appreciate ẹ̀ tó bá jẹ́ dáadáa. Èyí tó bá jẹ́ kí wọ́n fi kìlọ̀ fún mi, wọ́n á fi kìlọ̀ fún mi. Àyàbàdàn, mo fẹ́ràn rẹ gan, ṣùgbọ́n nǹkan báyìí tó ṣe ó kù díẹ̀ káàtó. Wàláhì ìgbésí ayé tèmi àti wọn jọ ń gbénu èèmọ̀ lé wọn. Wọn ò sì pè mí rí pé mo fẹ́ send account number sí ọ, mo ṣàfà bẹ́ẹ̀. Gbogbo ẹnu mo lè fi sọ. Àfà mi nú àfà tó ní mórí bàbá ń Bariga. Kò sí kankan tájò dé mi àti wọn pọ̀ rí. Mo yìí sáfà tí ń ṣáájò fún mi. Mi ò láàfà tí ń ṣáájò fún mi. Ṣùgbọ́n wọ́n ń gbà mí nímọ̀ràn, wọ́n ń ṣe wáàsí kọ̀kọ̀, wọ́n ń ṣe ti gbangba fún mi. Bàbá Bariga dẹ̀ ń bẹ lọ́hùn fún mi. Ìyẹn náà ti tó nú ayé. So tẹ bá rí tí n bá ń praise àfáà kan tàbí tí n bá ń pa àfáà kan lákìyèsí, kì í ṣe pé mo kórìíra àfáà tí mo ń pa lákìyèsí torí Islam ni. Àwọn ìsáfà, ṣùgbọ́n ṣé táwa náà ń ṣe wáàsí ni, à ń kọ́yàn lẹ́kọ̀ọ́. Àwa náà gbé tó pọ̀ àgbèdání. Ìdí nìyẹn mo fi ní ẹni akọ́ńkà tó gbé ka tí inú ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó fẹ́ ṣe. Tí wọ́n bá ti above 18 years, ó ti lè decide bí ó ṣe ṣe life ẹ̀. Ọgbọ́ wáàsí, ọgbọ́ wáàsí. Só tiẹ̀ wá déwájú ilé ẹjọ́ àbí só débi òfin Nàìjíríà kí yóò pé wáàsí ẹnìkan lòún gbọ́ lòún fi lọ síwàwù tó ń fi lọ rèé gé orí ẹnìkan tàbí tó ń fi pa ọmọlàkejì rẹ̀. Ṣé wáàsí ló nú? Ẹ kàn jẹ́ ká jọ wò ó. Ojú àkọ́kọ́ nù. Ojú ẹ̀kejì, èèyàn fà gbogbo tẹ́ bá ń sọ, ẹ sọ pọ́rọ́ Àlùkùránì ni. Gbogbo tẹ́ bá ń sọ, ẹ sọ pọ́rọ́ àdéètì ni.
Àwa gbà ó, ọ̀rọ̀ Kùránì, àwa gbà ọ̀rọ̀ àdìtì ni. Ṣùgbọ́n fatasi fepo sí fi iyọ̀ sí tẹ̀ ń fi sí, wàláì ní iyọ̀ fi ń jà. Torí kálukú fẹ́ sàsọdùn fún fáǹsẹ̀. Àfáà mi kan ti jókòó rí tá a jọ ń sọ̀rọ̀. A ń sọ fún ọmọ kéékèèké, ọ̀dà akẹ́dọ̀ gbìyànjú o. Ìgbìyànjú tá a bá ń sọ bí wọ́n ṣe ń develop ẹ̀ jọ́nà, àmọ́ wọn ò sọ débẹ̀. Gbìyànjú bíi wípé bóyá èèyàn fẹ́, èèyàn ń wá nǹkan ìṣọ́ra bíi ìmọ̀ bí mo ṣe fẹ́ pùtẹ̀, bóyá bí sọ̀yè, bóyá bí ẹ̀rọ ọmọ bí jẹ̀díjẹ̀dí, nǹkan àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni wọ́n ń sọ̀rọ̀ gbà. Wọ́n ṣe ti pẹ́ wọ́n padà wọ́n náà mọ̀ tẹ́ ń sọ fún yìí, wọ́n gbọ́ yé jù yín lọ. Tẹ́ ẹ bá fẹ́ máa fa ọmọ yín last born yín tí ò ju bí 8 years lọ, ẹ gbé fóònù lé lọ́wọ́. Ibi tẹ́yìn gangan ọmọ fóònù dé, wọ́n tẹ̀ kọjá bẹ̀. So àwọn ọmọ yẹn ti brain wọn ti kọjá kẹ́ ẹ máa ṣe wáàsí akọ̀kan fún wọn tàbí kẹ́ ẹ máa ṣe wáàsí kan tó lè múnú wọn dùn. Yóò padà dẹjọ́ lọ́jọ́ iwájú tí yóò bá dẹjọ́ lé ní. Ọdẹ mélòó tẹ́rí tẹ́nìkan jáde ní ìsìn pé torí pé àfa àlágbájá ṣe wáàsí ni mo ṣe ń kírun, torí pé àfa àlágbájá ṣe wáàsí ni mo ṣe ń gbàwẹ̀, torí pé àfa àlágbájá ṣe wáàsí ni mo ṣe gbọ́ lọ́ngbọ́. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ bá sọ tó bá rọra tako ọ̀rọ̀ díẹ̀ tí wàhálà rẹ̀ bá dé, wọ́n pẹ́ ilẹ̀ tí wọ́n ti kùtì, wọ́n pẹ́ ilẹ̀ ràn wọ́n nírankúràn. Irú rẹ̀ ìnìkan tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ jáde yẹn. Téèyàn bá wà lágbo wáàsí, àwọn nǹkan kan bẹ, ẹni bá mọ ìtumọ̀ rẹ̀, ẹni bá mọ ìtumọ̀ rẹ̀, ẹni tí bá àwa tá à ń fèsì kámẹ́rà ni la mọ ìtumọ̀ rẹ̀ dáadáa, la mọ ìtumọ̀ ẹ̀ jù. Gbogbo ẹni ni mo fi sọ, ẹni tó ń fèsì kámẹ́rà, pàápàá jùlọ àtàjẹ́ comedian. Story tó bá jẹ́ pé kò wá scripted, pé wọ́n script ẹ̀, wọ́n dialogue ẹ̀, pé o ò gbọ́dọ̀ sọ jù báyìí lọ, tó pé o free láti sọ tó bá wù ẹ́, tó o bá ti débẹ̀ tó fi mọ́ jábọ́, tó fi sọ tí ó yẹ kó sọ ò ní mọ̀. Ṣùgbọ́n àṣírí ti wá bọ̀, torí pé à ń pè kinní kan ní editing studio. Tá a bá ti ṣe tán, kó tó di pé wọ́n ó gbé ta, wọ́n lọ bá wa edit ẹ̀. Ẹ̀dá tó bá ń ṣe pé gbogbo nǹkan tó ń ṣe láyé live ni, wọ́n interview rẹ ni o, ò ń ṣe live recorder ni o, wọ́n gẹ́gẹ́ fúnra rẹ̀ bọ́ sórí live ọ̀hún lọ́ọ́ sọ̀rọ̀ ni o, ọ bọ́ sórí agbágbé, o kò ń ṣe orí social media gan, o kàn bọ́ síta gbangba òun náà sọ̀rọ̀, kì í sì wọ́n nìkan ló ní master yẹn lọ́wọ́. Ẹ̀yin àfa, ẹ bá kéèsì yín débi wípé tẹ́ ẹ bá ń ṣe wáàsí gan, ẹ ní gba fóònù kankan láyè kó rìkọ́ọ̀dù yín mọ́. Tí pẹ́ mọ́ lọ playback tẹ́ ẹ bá sọ, àìmọye nǹkan míì téèyàn sọ, kò sí Ọlọ́run ọba nìkan yóò sọ̀rọ̀ kó ṣe mistake. Ọlọ́run kì í ṣàṣìṣọ, ẹni tó bá sì gbọ́ ló kù. Báwo lẹ̀dá ṣe wá fẹ́ sọ̀rọ̀ tásìsọ ò ní wá nínú ọ̀rọ̀ ẹ̀? Tásìsọ bá wá wá nínú ọ̀rọ̀ àfà, àfà tó bá fẹ́ kọ̀rẹ́ẹ̀tì aláṣìsọ, bó lòun náà ṣe ní sísọ? Èmi náà tí mo wá ń pè wá lákèésí, bó lèmi gangan ò ṣe ní sísọ? Ọgbọ́n la fi gbèlú àìlára, ìmọ̀ la fi gbèlú àìlẹ́nìkan. Àtẹni tí ó ń kọ̀rẹ́ẹ̀tì, àtẹni tó fẹ́ kọ̀rẹ́ẹ̀tì yìí, ẹ wá òun gbogbo wa ṣe ń jọ ṣe mistake lọ. Àwa ń yẹ̀yẹ́ ara wa, àwa fà, àwa mùsùlùmí, àwa sọ̀rọ̀ àwa digbá àsanwó fáwọn ẹlẹ́sìn tó kù, àwa tàbùkù ara wa, àwa ń sọ àléébù ara wa, àwa ń sọ àṣìṣe ara wa. Ta ló mọ̀ tán nù gbogbo wa? Àwa gbọ́nú wáàsí, ẹ̀yin àfà, agbọ́nú wáàsí yìí tí wọ́n ní àwọn kan fẹ́ kírun lẹ́yìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Màláíkà Jibrilu wá lọ bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam pé àwọn jàmáà ti kírun lẹ́yìn rẹ̀ o, ẹnìkan ò ní àlùwàlà. Ànábì járun, Ànábì ní kí gbogbo kálukú lọ tún àlùwàlá ẹ̀ ṣe. Gbogbo wọn lọ tún ṣe, wọ́n tún padà wọlé, wọ́n fẹ́ máa kírun lọ. Màláíkà Jibrilu tún padà wá pé ẹnìkan wà tí ò tún nírun ṣe, wípé ẹni yẹn ó fi òòkà sọ́wọ́, wípé òòkà tó fòkà sí yẹn, omi ò ráyè wọbẹ̀.
Ó rọ ànábì lọ́rùn láti bèèrè pé ta ló fòkà sọ́wọ́ kẹ́nìyàn náwó kó dìtìjú sí la. Ànábì wa gbogbo ẹni tó bá fòkà sọ́wọ́ tàbí tó bá fi síbì kan tó mọ̀ bómi ọ̀rá yèdè bí àwọn àrọ̀lá ẹ̀yọ́ kí gbogbo yín lọ tálù àlá sí. Ẹ wo ẹ̀kọ́ tá ń kọ́ lára àánú Muhammad. Àwa ò sá sí láyé ńgbà náà sallallahu alaihi wasallam. Ọ̀nà wo lẹ̀yin fẹ́ gbà máa tírìtì ìwà àbàjẹ́? Ọ̀nà wo lẹ fẹ́ gbà máa kọ ìwà àbàjẹ́? Ọ̀nà wo lẹ fẹ́ gbà máa ṣàtúnṣe nínú ẹ̀sìn? Kò pọn dandan kí gbogbo ìdígbà tá a bá ń gbéra sórí social media nínú ẹ̀sìn wa. Lágbájá báyìí nínú wáàsí tó ṣe, ó ṣàṣìṣe, ẹ pé ó ṣàṣìṣọ, wọ́n sì gbọ́ ni whatever bó bá ṣe wù kó rí. Sàmàlẹ́kùn. Ẹ ṣe kíyèsí, ní tẹ́ sọ yìí, tíra ò sọ báyìí, báyìí ni tíra sọ. Ẹ wá wọ̀nà tá à ń gbà pera alákèésí lé ní. Àwa Mùsùlùmí àbàjẹ́ kínní yẹn púpọ̀. Ẹni a sì fi ń léèyàn di ẹ̀sìn. Ẹ wo maturity táwọn Kìrìsìtẹ́nì ń lò. Astagfirullah. Ẹ lè fi lè criticize mi lọ́la o. Wọ́n ní maturity jù wá lọ. Ẹ wo ọkùnrin tí òun àti Akadébù tẹ́jọ́ ń fa ọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Pásítọ̀ Ezekiel àbí kí ló kọ wọn. Tí ó bá ń ṣe program lọ́wọ́, tí Mùsùlùmí kan bá já sórí program ẹ̀, tó bá béèrè béèrè, tí wọ́n bá dá lóhùn, ẹ rò pé wọ́n múra ogun ni. Yóò mọ rẹ́rìn. Ẹ̀rín ni wọ́n sì ń rí tí wọ́n fi ń ba tí a jẹ́ lọ. Inú èbí wọn bọ̀rọ̀. Wọ́n máa ń play maturity púpọ̀ jù. Ènìyàn fi kó gbogbo ọmọ lọ. Èmi ò sọ pé ẹ̀sìn wọn fúyẹ́ o, n sì sọ pé ó wúwo ju tọ̀dọ̀ tiwa lọ. Ṣùgbọ́n wọ́n ní method. Tẹ́ bá screenshot kọ́mẹ́ǹtì Mùsùlùmí mi, ẹ̀yin gan mọ̀ pé sẹ́sìn àlàáfíà là ń ṣe sá. Ó ní bá Ànábì ṣe gbé gbogbo kìíní ìkàlẹ̀. Bó làwa ṣe ń ṣe? Àwa gan láàrin ara wa, tẹ́ ẹ bá ṣe wáàsí fẹ́ni tí è kírun, níjọ́ tó bá wá mọ́sálásí fúnra wa láti wọn pé ẹ́ yóò takìtì ni, yóò gbókìtì ni. Ṣé tó ẹ bá fi ń yẹ̀yẹ́ rẹ̀ generally, ṣé yóò padà wá mọ́sálásí mọ́? Bá a ṣe ń gbàwẹ̀ lọ yìí, àìmọye wáàsí akọ ẹni tí ò rí tí ó jẹ tẹ́lẹ̀ tí ó fẹ́ gbàwẹ̀, tí wàá tó ń bi yín tẹ́ ń pé bọ́ bá fóúnjẹ kan sínú kò ní já, kò ní láwẹ̀, tẹ́ ń pé bọ́ bá gbàwẹ̀ tí ò kírun kò ní láwẹ̀. Ẹ mọ́ bẹ lọ́hùn fún bọ́lá bá ti pé ọmọ gbàwẹ̀ díẹ̀ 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 náà, díẹ̀ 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 lẹ̀sìn máa wọ̀ lọ́kàn tí ó fi dẹni tí ń kírun. Ẹni tí ó fẹ́ kan sí gbogbo yín sì fẹ́ sin lọ́n lára wa, ẹ fẹ́ gba ládá, ẹ fẹ́ tara wa gba ládá, ẹ sì ń ṣe wáàsí akọ, ẹ ṣe wáàsí tó le, wáàsí tánà bí ọ̀rẹ́ yìí. Ẹ bá fẹ́ pèèyàn sẹ́sìn, àwọn tẹ̀blíkì ọlọ́mọdé ọba jẹ́ fún wa láàrin wọn mọ mẹ́tọ́ọ̀dù tí wọ́n fi pèèyàn sẹ́sìn. Bọ́ọ̀lù ọ̀fẹ́ tẹ̀lé ẹ lọ jáde, wọ́n mọ̀ bí wọ́n ṣe hẹ́ńtà rẹ̀. Àwa àmọ́ gbogbo ẹ̀ kankankankan, àwa sọ Islam dẹ́sìn mọ́lé. Ẹ̀wà bá náà ṣe wá ń ṣe wá sí láàrin ara wa nísìn. Ẹ̀wù bá fà ṣe ń ṣe wá sí fáfá ìgbẹ́. Ẹ̀wù bá fà wá sí ń dá wá sí padà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbẹ́sìn ìkàlẹ̀. Tó bá ìgbẹ́ yìí lọ Ọlọ́run tó gbé kalẹ̀ ni, inú ó ti bí ìjọ kan tí ó tiẹ̀ ti delete gbogbo ẹ̀, tí ó ti format ẹ̀ dànù. Eight nonsense Mr. Kim, gbogbo wa ò pé nínú ayé. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń pè wá sákèésì, táwọn náà bá ti rí nǹkan báyìí, àwa náà mọ̀ pé ń sákèésì. Torí pé tọ́jọ́ dà wá pọ̀ náà ní Islam, kò sí nǹkan kan tọ́jọ́ dèmi àti yín pọ̀. Ibi tá a ti jọ ń jọmọ ìyá náà nù. Ògùn sọ lórí kan mọ́, àbí kò sí lórí kan tí ọ tẹ́ lọ bá mọ́. Tí lágbájá bá ránṣẹ́ sí wọn, olórí tí gbogbo yín ti fẹnu ya balẹ̀, àwọn olórí tẹ́ ti dọ̀tí tán, àwọn olórí tó yẹ pé àléfù bá ta sa làwọn fi kéwù tiwọn. Nígbà yìí gbé sí dé ní ìsìtẹ́ sọ́ọ́dí alẹ́ bá ta, ẹni tí ó bá tí ì dé òkéwú kò tí ì kéwú, ẹni tí ó bá tí ì kéwú lágége ò tí ì kéwú, ẹni tí ó bá tí ì lọ mọ́ríkàsì ò tí ì kéwú, ẹni tí ó bá tẹ̀sí ní Kùránì kan náà là ń lò, ẹni káìdá tó kan náà là ń lò. Èèyàn fààyè, èèyàn olórí ẹ̀sìn, Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ sinmi jàgídíjàgan pẹ̀lẹ́ lẹ́sìn mi, ẹ jẹ́ àkójú mẹ́sìn wa, ẹ ṣàtúnṣe lórí ẹ̀sìn Islam. Àwọn nǹkan kan ti mẹ́hẹ, àwọn àléébù ti bọ́ pọ̀lọpọ̀ nǹkan nínú Islam. Ẹ sì kọjú mọ́, ó ṣàǹfààní ju kẹ́ ẹ máa dọ̀tí Bíbélì lọ, ó ṣàǹfààní ju kẹ́ ẹ máa dọ̀tí aláwo kan lọ, ó ṣàǹfààní ju kẹ́ ẹ pé kọ́lọ́wọ́ pa náà adẹ́bọ rẹ. Iná adẹ́bọ tẹ́ ti ń sọ látàyè ànábì tọ́lọ́wọ́ parẹ́ sallallahu alaihi wasallam, ṣé nìsín ni ó wàá parẹ́? Ẹ fẹ́ sun transformer náà ni. Àbẹ́yìn gangan kọ́, ẹ̀yìn ọ̀hún gan náà sẹ́ẹ̀ mọ́ bá wọn ṣẹbọ. Àbáfà tó gorí múbàrí ti sọ pé mo lọ́sẹ̀ tí mo fi ń wẹ̀ lé, mo ní kíní kan tí mo fi ń làgbọ́n mu, èmi ń lẹ́bú o. Àfààní lórí múbàrí, ẹ wá lọ́jú kan náà, ẹnu yẹn wà kó Kùránì mélòó ní bẹ tọrọ yín fi ń yàtọ̀, àdìtì mélòó gan lọ wà sẹ́yìn? Tó bá yẹ pé àdìtì láàyò kó bẹ, ẹ jẹ́ ayọ̀ káfíìsì Kùránì nìkan. Tó bá ṣe pé Kùránì láàyò kó bẹ, ẹ jẹ́ ayọ̀ káfíìsì àdìtì nìkan. Ẹ mọ́ bẹ́ẹ̀ sì jẹ́ fáwọn táǹsì eré yín burú ni. Ẹ dẹ̀ ń dà wá lórí irú. Kí ló dé? Kí lẹ fẹ́ gan? Kálukú ó gbé tiẹ̀ dé. Ìtẹ́ ẹ bá sì sọ náà ni ó dùn, yóò dùn bí ẹ bá ti ń sọ. Nígbà wọn bá ń gbọ́ láìsẹ̀ mọ́ ẹ sí kìí sínú ọpọlọ wa pé sẹ́ni yìí tọmọ màá sì sá, báwo ló sì máa pe 2 + 2 ní 22? Ṣé tó sẹ́yìn ara wọn ni? Tákùnlá, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ wo, tó bá ṣe pé wáàsí ẹ máa kírun, ẹ máa gbààwẹ̀, òpó ẹ̀sìn Islam márùn-ún ká mú lọ́kùnkúndùn, tó yẹ pé wáàsí rẹ̀ ilẹ̀ bá mọ̀ pé yóò máa wọ́ọ̀kì lásìkò yìí, ìní ẹ̀fọ́ ẹ̀kan máa ṣe. Ẹ fi wáàsí à ń pè yàn sójú ẹ̀sìn, ẹ fi ilẹ̀, ẹ kàn kó bá wa ni, ẹ kàn fi ba nǹkan jẹ́ ni. Tọ́rọ́ náà tí kálukú ń gbé gbà, tẹ́nìkan bá sọ eléyìí nísìnyí, ẹlòmíì ó tako, tẹ́lòmíì bá sọ eléyìí nísìnyí, ẹlòmíì ó tako. Àtakò ti pọ̀jù nínú Islam. Why? Why? Ìjọ mélòó ló wà nínú Islam? Bíjọ wá sí pọ̀ tó kọ̀pọ̀ tó ti Kìrìsìtẹ́nì, ẹgbọ́jọ́ àwọn rí, ẹgbẹ́ pé wọ́n against ara wọn rí. Sẹ̀lẹ̀ ò ní lọ chọ́ọ̀chì kérúbù, kérúbù ò ní lọ ti CAC, CAC ò ní lọ ti Rìdíìmù. Ṣé báwa tiẹ̀ ń kírun lọ́dọ̀ ara wa? Àsáùdí ń kírun lọ́dọ̀ kọ̀ríbù, kọ̀ríbù kírun náà, sasfati kírun níbi ọba wù. Ibì kan kébìlà kan náà làjọ ń kọjú sí. Why not? Kí ló wá dé tàdánwò bá wa? Àwọn tí wọ́n wà lọ chọ́ọ̀chì ara wọn, ẹ ẹ̀ lè gbọ́ kí wọ́n dọ̀tí ara wọn. Christian is a Christian ni. Lẹ́yìn ẹlẹ́sìn wọn tó bá ṣàṣemọ́sẹ̀, èyí tó bá ṣàṣemọ́sẹ̀ ló kù. Ṣùgbọ́n pé wàá gbọ́ pé CAC wá jáde o, wọ́n wá gbé ọ̀rọ̀ kérúbù lọ wá mú bọ́nu o, wá gbé kérúbù kìíní kan kérúbù, ẹ̀ lè gbọ́. Peter people ní maturity jù yín lọ, ẹ̀ lè fi wọ́n lẹ̀, ẹ fa àwọn people yìí lẹ̀ náà, ẹ jẹ́ kálukú ó ṣe tiẹ̀. Gbogbo ìrànlẹ́ tó ràn ta, ẹ tún lé yín ṣe tán tẹ́ tó fẹ́ mọ́ lọ tó ta sí. Ó jẹ́ ẹ̀dá lóde nǹkan pé ẹgbẹ́ yìí lọ́lẹ̀ kojú ara yín. Gbẹ̀yìn Chief Imam Ògbómọ̀ṣọ́ land, ẹ kú oríire tí mọ́tò tí gómìnà fún yín, ọlá yín ó máa lọ wájú. Imam ní aṣíwájú ní ayé dẹ̀ ń fẹ́ yín, ayé dẹ̀ ń gbọ́rọ̀ ẹnu yín. Tọ́rọ̀ bá rí báyìí, bàbá yìí jẹ́ kó ní bẹ́ẹ̀ ṣe máa gbé kalẹ̀. Àwọn nǹkan kan bẹ̀ àmọ́ pé tí wọ́n bá ti wà lágbo wáàsí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni, ṣùgbọ́n wáàsí gbóná ò ṣeé ṣe mọ́ lásìkò yìí. Àlá wáàsí gbóná kò ṣeé máa ṣe mọ́ lásìkò yìí, wáàsí tútù ló kù. Tá bá fẹ́ ṣàtúnṣe, tá bá fẹ́ kí n tó dáa, tá a fẹ́ kó bàjẹ́, tá a fẹ́ kí n tó bàjẹ́, tá a fẹ́ kó dáa.
Gbogbo ẹ̀yin tí ló bá ń bí o. Lẹ́yìn ọba jẹ́ èèyàn yóò jẹ́ èèyàn, séèyàn káge sísá sùn ni. Wọ́n ní àṣìsọ kò tó àsìgbọ́ pé Ọlọ́run má jẹ́ ká sì sọ, Ọlọ́run má jẹ́ kí ẹ̀sìn wọ́n sì wá gbọ́. Bí n bá wá ṣẹlẹ̀ táwọn bá wá rí táwa mú bẹ̀ lọ́wọ́, bẹ́ẹ̀ ni ọba jẹ́ èèyàn láyé yóò jẹ́ èèyàn, bí a bá fẹ́ yọ kẹ́yìn sọ́lọ́run ọ̀rọ̀ àtúwájáde àtúnṣọ ẹni bẹ́ẹ̀ náà kọ́ ọ̀dẹ àmukú nǹkan mi jẹ. Gbogbo ẹ̀yin tí ló bá ń bí o. Ẹ tọ́ pé èmi náà lẹ́ ń gbìjà yìí pé àgbàfẹ́sì kò yẹ kó wí bẹ́ẹ̀. Ebi àgbàfẹ́sì o kò yẹ ká àgbàfẹ́sì kó wí adúrú tó tó léye. Mo á sọ fún yín lónìí, èmi náà mo tún bá yín sọ̀rọ̀ yìí pé èyí tí mo wí sẹ́ mo á tẹ̀lé yín pé kò lọ bẹ́ẹ̀, mo kò jẹ. Èyí tó bá jẹ́ sẹ́ Ọlọ́run foríjì mi. Èyí tí bá ń bí ẹ̀yin náà ẹ foríjì mi, ẹ jára nǹkan mi, ẹ jára nǹkan mi.
Nǹkan nítorí Ọlọ́run dáadáa tá a fẹ́ ṣe nínú ẹ̀sìn wa yìí pọ̀, ọ̀nà tá a gbà wúlò fúnra ara wa pọ̀, ọ̀nà tá a gbà rárá wa lọ́wọ́ pọ̀ kọjá eléyìí tá a gbédé tá a wá ń tó àṣírí Islam, à ń tó àṣírí ara wa ni. Bọ́ bá tara alẹ́ rẹ lọ́pọ̀ lónìí, ibo ló ti fẹ́ rí ìrà lọ́la mọ́? Ọba tó ní wánu ó lé ìtẹ́ àwọn yìí bá ré nínú ọ̀rọ̀ èmi Ọlọ́run ní gbá yín mú. Èyí tẹ́ bá sọ tẹ́ wá sọ fúnra ara yín ipe mo wí. Tó bá ṣe dáadáa fún mi jọ kan, tó bá ṣe aburú 100 fún mi, yín máa fi dáadáa yẹyọ kan òun pádọ̀ rẹ lọ ni. Ṣéǹjọ hàn nọ́ọ̀sì mufti tí gbogbo ẹni tó wá yọ̀ fún mi tí wọ́n ṣe kùbúrú tí wọ́n gbà mí yọ̀. Bínú bá wá ń bí wọn lónìí tí wọ́n ṣe àsìgbọ́ tó bá ń sọ nǹkan ní ètò àtòrí ẹ̀ bàjẹ́ ní mo ní kọ́ lọ́wọ́ bó sùúrù náà ni. Bí wọ́n fẹ́ múra kankankankankan, àwa náà ti múra nígbà tá ètò yìí.